Àwọn òṣèré tíátà lórílẹ̀‐èdè Nàìjíríà iná ní kókó ìròyìn ilé wa fún tòní yóò ṣe bẹ́ẹ̀ hàn dé níbi bó ṣe hàn dé lójú òpó ìròyìn The Nation tòun ti àwọn ojú òpó ìròyìn míì, eléyìí tí gbajúgbajà òṣèrébìnrin Àdùnní Àdè ló bẹ̀rẹ̀ sí ní kọ àhesọ ọ̀rọ̀ eléyìí tó gbòde kan tó ní ṣe pẹ̀lú ìgbéyàwó rẹ̀ tòun ti ẹwà rẹ̀. Èyí gángan ni àwọn ìròyìn yẹn ló gbòde láwọn ojú òpó ìkànnì ayélujára gbogbo, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lùnà ká àlébù sí Àdùnní Àdè lápá ibẹ̀ yẹn, látàrí pé ó kábàámọ̀ lórí ìgbéyàwó rẹ̀ pẹ̀lú bó ti ṣe bẹ́ẹ̀ rẹwà tó tó tún gbajúgbajà tó. Àdùnní Àdè ìlú wá tètè fèsì níbi tó ti bẹ̀rẹ̀ sí ní kọ àhesọ ọ̀rọ̀ yẹn eléyìí tó gbòde kan nípa rẹ̀. Bẹ́ẹ̀ ló wá kàn sí àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ ń gbé àwọn ọ̀rọ̀ yẹn jáde lórí ìkànnì ayélujára wípé kí wọ́n tètè ya paná rẹ̀ ńlẹ̀ kúrò, láì jẹ́ bẹ́ẹ̀ wọ́n fojú kẹta òfin lápá bẹ̀ yẹn o. Ó jẹ́ kó di mímọ̀ wípé wákàtí 24 gbáko iná mọ̀ lòun fún wọn láti yọ fọ́nrán ọ̀hún kúrò lórí ìkànnì ayélujára lápá abẹ̀ yẹn, láì jẹ́ bẹ́ẹ̀ wọ́n á fojú kẹta òfin, òun ò gbé ìgbésẹ̀ òfin takò wọ́n lápá abẹ̀ yẹn. Àdùnní Àdè náà ló ń fọkàn kí ọ̀rọ̀ yẹn léde. Ó wà láwọn ojú òpó ìròyìn wa lọ́lọ́kan òjọ̀kan. Bákan náà, lágbọn àwọn òǹkọrin fújì torílẹ̀-èdè Nàìjíríà yìí lójú òpó ìròyìn The Nation tòun ti àwọn ojú òpó ìròyìn míì, èyí náà ní gbajúgbajà òǹkọrin fújì Pasuma èyí náà ló padà fohùn lédè o lórí ìkọlù eléyìí tí wọ́n ṣe sí ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Ló wá jẹ́ kó padà dé mímọ̀ báyìí wípé sẹ́ẹ̀rí ìkọlù tó wáyé sí ní Ìkirè ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun yẹn, oníṣẹ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ oní kò sí ìpànìyàn tàbí pé wọ́n ṣínà ìbọn bolẹ̀ lápá ibẹ̀ yẹn o. Òní lóòótọ́ lódodo èyí náà ni Pasuma ń ṣàlàyé ọ̀rọ̀ yẹn wípé lóòótọ́ èyí làwọn jàǹdùkú èyí náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n ya bo ibi tó ti ń ṣe ètò ọ̀hún ní ìlú Ìkirè. Àmọ́ o, nǹkan tó fa èrèdí náà ni wípé látàrí pé wọ́n ṣe bẹ́ẹ̀ rí Pasuma live and direct lápá ibẹ̀ yẹn, láì jẹ́ pé inú ìkànnì àmóhùnmáwòrán ni wọ́n ti ń gbọ́ tàbí wọ́n kàn ń wo àwọn orí rẹ̀ nìkan, bí kò ṣe pé wọ́n rí tààràtààrà, èyí náà ló fa èrèdí tó di pé ariwo ó bẹ́lẹ̀, ìkọlùkọgbà ó ń wáyé lápá abẹ yẹn. Àmọ́ o, ó ní kì í ṣe pé bóyá wọ́n ṣínà ìbọn bólẹ̀ báwọn kan ti ṣe ń gbèrò ìyẹn káàkiri. Èyí gangan ní Pasuma ló wá padà fi òkodoro ọ̀rọ̀ léde lórí ìkọlù eléyìí tó wáyé sí ní ìlú Ìkirè ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ìròyìn yẹn ó wà láwọn ojú òpó ìròyìn wa. Bákan náà, lẹ́ka àwọn òṣèré tíátà, látàrí ìkọlù tó ṣe bẹ́ẹ̀ tó wáyé lásìkò tí wọ́n ń ṣeré sinimá lọ́wọ́, iná ló ní ṣe pẹ̀lú òṣèrékùnrin Godwin Nnadikwe, eléyìí tó padà dèrè ilé ìwòsàn lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ tó ṣe sí i lásìkò tó ń ṣe eré sinimá lọ́wọ́, èyí ò látọwọ́ akẹgbẹ́ rẹ̀ tó jẹ́ Zube Michael tó ṣe bẹ́ẹ̀ tè é nípa lásìkò tí eré ọ̀hún tí wọ́n ń yà á lọ́wọ́. Ẹgẹ́ bí Godwin bóyá ṣàlàyé ọ̀rọ̀ wípé jẹ́ rí òṣèrékùnrin Zube yìí iná ló mọ̀ tí òun nípa níbi ọwọ́ àyà lókè báyìí, kì í ṣe wípé bóyá kìnìún òun bó ṣe kọ sínú ìwé náà nìyẹn wípé àwọn ò ṣe ìyá gẹ́gẹ́lẹ́ tàbí bẹ́ẹ̀ tó jẹ́ olùdarí eré náà bó ṣe fi kalẹ̀ wípé kò ṣe gangan gangan nìyẹn o. Nígbà tí wọ́n jábọ̀ ọ̀rọ̀ yẹn ní bó ṣe ṣẹlẹ̀, oní Godwin iná ló wà nínú ìpalára ńlá báyìí látàrí bó ṣe ṣe bẹ́ẹ̀ bó ṣe ní ẹ̀gbọ́n ọkàn lápá abẹ yẹn. Ní kété tí ṣẹlẹ̀ láabi náà sì ṣẹlẹ̀, iná ló ti dèrò ilé ìwòsàn tó ti ń gba ìtọ́jú lọ́wọ́. Ìròyìn yẹn ó wà láwọn ojú òpó ìròyìn wa, níbi tí òṣèrékùnrin Godwin Nnadike tó padà dèrò ilé ìwòsàn lásìkò tí wọ́n ya eré sinimá lọ́wọ́ látàrí Zubby Michael tó tarí rẹ̀ nípa. Lágbọn ètò òṣèlú lápá bíbáyé, ègbèrè ọ̀tẹ̀ bá ti ṣe ń pa náà kan iná lèmi tó ń ro síta, níbi tẹ́ni tó jẹ́ mínísítà fún ẹ̀ka olóòlò ilẹ̀ yìí Nyesom Wike iná ló ń fapá jánu lápá abẹ yẹn, níbi tó ti ń pe gómìnà ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé tó ń pè ní ọ̀dàlẹ̀, tó tún pè ní agbẹ̀yìn bẹbọjẹ́ lápá abẹ yẹn, lójú pé ó jẹ́ pé òun gangan gangan ó wà lára àwọn tí wọ́n jẹ́ tó ń da omi àlàáfíà ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ń dà láàmú.
Wike iná ló ń kọjú ọ̀rọ̀ yẹn sẹ́ni tó jẹ́ gómìnà ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Ṣèyí Mákindé. Wọ́n jẹ́ kó di mímọ̀ rí pé lórí rògbòdìyàn eléyìí tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ìyẹn ló tún gba ara míì yọ lápá bí o níbi Nyesom Wike tó jẹ́ mínísítà fólúùlú ilẹ̀ yìí tí ń bẹ ní ìlú Àbújá ló tún ṣe bẹ́ẹ̀ ń yọwọ́ kúrò nínú àdéhùn wíwá ojútùú sí ìṣòro ẹgbẹ́ yìí. Kàkà kó wá ọ̀nà àbáyọ sí rògbòdìyàn tó ń ṣúyọ nínú ẹgbẹ́ yìí, iná ló tún ṣe bẹ́ẹ̀ ń ta epo sí iná yẹn tí iná ọ̀hún tún bú gbámú sí i. Bó ṣe jẹ́ kó di mímọ̀ wípé ṣe ni Wike ó fi ẹ̀sùn kan gómìnà Ṣèyí Mákindé wípé òun gangan ń bẹ lọ́wọ́ àwọn tó ń fa wàhálà sínú ẹgbẹ́ òṣèlú yìí, bẹ́ẹ̀ ló kùnà láti wá ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ yẹn. Ó wà láwọn ojú òpó ìròyìn wa dédé níbi tí Wike tó ti ṣe bẹ́ẹ̀ ń pe gómìnà Ṣèyí Mákindé ní ọ̀dàlẹ̀ ọ̀dàlẹ̀ léyìí tó yẹ pé òun gangan ló ń da omi àlàáfíà tìǹú ẹgbẹ́ òṣèlú PDP tó ń dàrú lápá ibẹ̀. Wike iná ló ń gbọ́rọ̀ yẹn jáde. Lórí ìgbáradì fún ètò ìdìbò gbogbogbò tọdún 2027 eléyìí tí awuyewuye rẹ̀ tó ti gbòde kan lápá abẹ yẹn, èyí gangan lẹ́ni tó jẹ́ igbákejì alága gbogbogbò tẹ̀gbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, tàpá àgóso, aṣòfin Ugochukwu Uba, iná ló ti fi ọ̀rọ̀ léde wípé ṣe rí ẹgbẹ́ òṣèlú SDP yìí, òun gangan ni yóò gba orílẹ̀-èdè Nàìjíríà kúrò lọ́wọ́ ìṣèjọba eléyìí tí kò dára tí ń bẹ lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ yìí, èyí ẹgbẹ́ òṣèlú APC. Uba iná lẹ́ni tó jẹ́ aṣòfin ti ẹkùn ìdìbò gúúsù ti ìpínlẹ̀ Anambra, eyín ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí, ìgangan ló ṣe bẹ́ẹ̀ ń fohùn yẹn léde lópin ọ̀sẹ̀ tó kọjá yìí. Oníṣẹ́ eré ọdún 2027 tẹ̀ ń wò yẹn, ẹgbẹ́ òṣèlú SDP ẹ̀yìn gangan ló lè yọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú àwọn rògbòdìyàn, àwọn làásìgbò tòun tẹ ìpèníjà tó ń kojú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n gbà wọ́n kúrò lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n kùnà láti ṣe àwọn kan tó tọ́ àtàwọn kan tó yẹ nínú ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ lọ́dún 2027. Ojú òpó ìròyìn Leadership tòun tàwọn ìròyìn míì iná ni wọ́n tàrí ìròyìn yẹn síta lápá abẹ yẹn. Bákan náà, lágbọn ètò òṣèlú lójú òpó ìròyìn The Punch, èyí gangan lẹni tó jẹ́ olùdíje dupò gómìnà látinú ẹgbẹ́ òṣèlú PDP tí ìjọba ìpínlẹ̀ Èkìtì ńlọmọ̀ ti jẹ́jẹ́ lápá bí o láti gbójú agan sí ètò ààbò tó dẹnu kọlẹ̀. Iná ló jẹ́jẹ́ wípé òun ò wá gbogbo ọ̀nà àbáyọ lójú náà ti di pé ètò ààbò padà bọ̀ sípò ní kété tó bá ti bọ́ sí ipò àlééfà gómìnà ní ìjọba ìpínlẹ̀ Èkìtì níbi ètò ìdìbò ti ìyànsípò gómìnà tí yóò wáyé lọ́dún 2027 yẹn ní ìpínlẹ̀ Èkìtì. Peter Ọbáfẹ́mi iná ló ń kérora látàrí bí àwọ̀ tí àwọn ojú ọ̀nà bó ṣe bẹ́ẹ̀ bó ṣe mẹ́ẹ̀ ní ìpínlẹ̀ náà tòun ti táwọn ọ̀daràn tí wọ́n lo ojú ọ̀nà yìí fi hùwà láabi. Òun wájọ pé mímọ̀ yìí pé ní kété tó bá ti dìbò yọ̀hún gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkìtì yìí lọ́dún 2026, iná lòun ó rí i pé ṣe rí ètò ààbò tó mẹ́rẹ̀ yẹn gangan iná ni ó padà bọ̀ sípò níbi òun ti ṣe bẹ́ẹ̀ ṣe ìrónilágbára fún ikọ̀ Àmọ̀tẹ́kùn lájínà àti ṣe àtìlẹ́yìn fáwọn ikọ̀ ètò ààbò tó kù lójúnà àti jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ lélẹ̀ ní ìjọba ìpínlẹ̀ Èkìtì. Ìròyìn yẹn ó wà lójú òpó ìròyìn The Punch tòun ti àwọn ojú òpó ìròyìn míì. Èrèdí tó fi jẹ́ wípé Peter Obi ò ní díje fún ipò kankan mọ́ lẹ́yìn tọdún 2027 tí ń bọ̀ yìí, ojú òpó ìròyìn The Nation ẹni ìròyìn yẹn ti jáde. Ẹni tó jẹ́ olùdíje dupò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, Peter Obi, iná ló ṣàlàyé àwọn èrèdí tó fi jẹ́ pé ó jẹ́ pé di mímọ̀ ní kété tí òun bá ti díje dupò ààrẹ lọ́dún 2027 tí ń bọ̀ yìí, lẹ́yìn ọdún 2027 yẹn òun ò tún díje mọ́ ò lórílẹ̀‐èdè Nàìjíríà. Peter Obi ló fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀ wípé ṣé ẹ rí ètò ìdìbò gbogbogbò tí ń bọ̀ yìí, èyí gẹ́gẹ́ lòun fi ṣe lòun fi káàdì rẹ̀ ńlẹ̀ nípa dídíje dupò lórílẹ̀‐èdè Nàìjíríà. Oníta bá ní ká wò lápá bí ó wàá fi di ọdún 2027, èyí náà lòun ó pè é ẹni ọdún 75, 65 years old. Onílẹ́yìn ọ̀rẹ́ yìí yẹn kan òun ò fẹ́ díje dupò kankan mọ́ lórílẹ̀ Nàìjíríà látàrí ọjọ́ orí rẹ̀ yẹn bó ṣe jẹ́. Iná lọ̀rọ̀ yẹn tó fi léde lójú òpó ìròyìn The Nation tòun tàwọn ojú òpó ìròyìn míì. Ní ìjọba ìpínlẹ̀ Niger, Iná ni wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n gán ní olórí abúlé kan tòun ti àwọn 13 míì eléyìí tí wọ́n ṣe agbátẹrù pẹ̀lú ṣíṣe bẹ́ẹ̀ ṣe àtìlẹ́yìn fáwọn ikọ̀ agbésùmọ̀mí ní ìjọba ìpínlẹ̀ Niger. Ìráwọ́tò yìí iná ló wáyé lọ́jọ́ Ẹtì Friday tó kọjá yìí nígbà táwọn ikọ̀ ọlọ́pàá ti ìpínlẹ̀ yìí tòun ti àwọn ikọ̀ vigilante tí wọ́n pààrọ̀ òòlù ojúnú àti gan ní àwọn agbésùmọ̀mí tòun ti láti paná bùbá wọn ní abúlé Guiwa tòun ti tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Kódà wọ́n tún ṣe bẹ́ẹ̀ jẹ́ kó di mímọ̀ wípé ẹni tó jẹ́ agbẹnusọ ikọ̀ àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Niger, Wàsíù Abiodun, ó fìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde lọ́jọ́ àìkú Sunday tó kọjá yìí níbẹ̀ tó ti jẹ́ kó di mímọ̀ wípé tẹ́ẹ̀rí olórí abúlé yìí Mohammed ẹ̀ǹgangan ni wọ́n ṣe bẹ́ẹ̀ ráwọ́ tó látàrí pé ó ń dáàbò bo àwọn agbésùmọ̀mí, ó ń ṣàtìlẹ́yìn fún wọn, ó sì ṣe bẹ́ẹ̀ ó ń daṣọ àṣírí bo àwọn agbésùmọ̀mí ọ̀hún. Wọ́n ní tó fi mọ́ àwọn èròjà ogun ọ̀daràn iná ni wọ́n ṣe bẹ́ẹ̀ gan ni làkàtà wọn. Mohammed tó jẹ́ olórí abúlé yìí tòun ti àwọn 13 míì ẹ̀ǹgangan ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ráwọ́ tó wọn fún ìwà àìtọ́ yìí tí wọ́n wù. Ìròyìn yẹn ó wà láwọn ojú òpó ìròyìn wa. Lójú òpó ìròyìn The Punch lápá bí ìròyìn eléyìí ó lákàkì níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ gan ni ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ikọ̀ ọlọ́pàá lórí ìfọ́nrán kan tó gbòde kan níbi tí wọ́n ti ń béèrè fún owó tó tó 5,000 náírà tàbí epo rọ̀bì bẹntiróòlù lítà 5 lọ́wọ́ àwọn èrò ọkọ̀. Fọ́nrán yẹn iná ló mọ̀ gbòde kan níbi tí wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé lójú òpó fọ́nrán yìí níbẹ̀ ló ti gbọ́ ní ọlọ́pàá tí ń bẹ lójú ọ̀nà eléyìí tí ń béèrè fún 5,000 náírà tàbí epo rọ̀bì bẹntiróòlù lítà 5 lọ́wọ́ àwọn èrò ọkọ̀ látàrí wípé wọ́n ṣe bẹ́ẹ̀ kọ̀ jálẹ̀ láti pèsè ìwé ẹ̀rí ìforúkọsílẹ̀ ti orí ẹ̀rọ ayélujára ti àwọn ọkọ̀ yìí. Ṣáájú ẹni ikọ̀ ọlọ́pàá tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà ikọ̀ ọlọ́pàá sílẹ̀ yìí Káyọ̀dé Ẹgbẹ́tókun ló ṣe bẹ́ẹ̀ ló dáwọ́ ìgbésẹ̀ yìí dúró lórí mímáa fòfin de mímáa béèrè lọ́wọ́ àwọn ọlọ́kọ̀ lójúnà àti máa béèrè nípa ìforúkọsílẹ̀ ti ìwé Electronic Central Motor Registry yìí. Èyí ló ti fòfin de o. Àmọ́ èyí fọ́rọ̀ tó wá gbòde kan yìí ó jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni ikọ̀ ọlọ́pàá yìí ó wá ń béèrè fún ìwé ọ̀hún eléyìí tó yẹ pé tí wọ́n sì kùnà láti fìdí rẹ̀ múlẹ̀ fún wọn lọ́wọ́ ni pé ní kété tẹ́ ẹ̀ bá ti lè rí ìmúlẹ̀ á jẹ́ pé ẹ ó dẹ̀ láti ṣe bẹ́ẹ̀ fún wọn ní 5,000 náírà tàbí epo rọ̀bì bẹntiróòlù lítà 5. Eléyìí iná ló sì gbòde ayélujára kan. Ìròyìn yẹn ó wà lójú òpó ìròyìn The Punch tòun tàwọn ìròyìn míì wọ́n yé tòun táwọn ìròyìn míì yẹn gangan náà lẹ́ láǹfààní tẹ́ ẹ mọ̀ jẹ́ gbádùn àwọn ìròyìn tilẹ̀ wa láti ìkànnì I Am The Triva TV. Ẹ má gbàgbé láti subscribe sí kànnì yìí, ẹ pín lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹjọ́ kàdélé ẹjọ́ kàdé oko níbi gangan lẹ́sìn mọ́ báwọn ìròyìn ilẹ̀ wa pàdé ní belenja tẹ́sí mọ́ jẹ́ ìgbádùn rẹ̀ níbi tẹ́ fi mọ́ wà updating tẹ́lẹ̀ mọ́ tó lè bó ṣe ń lọ lápá abẹ yẹn. Èmi ọmọ ní ọmọdé ni mi lọ́jọ́ orí ìwọ̀n mọ́lẹ̀ ẹni kọ̀rí mọ́nú mọ̀jẹ̀sẹ̀ ní mẹ́niwá ìmọ̀dẹ̀dẹ̀ àwọn olóde ìjẹba àbájẹ̀kọ́ níṣẹ́ làǹdarí jòwé gbogbo ohunkóhun tí ń bá ṣe ẹ̀fọwọ́wọ́ ní kẹ́ fi yá mi nítorí ọmọdé ní kúkú mọ́re ẹ̀yin àgbàgbà sì máa mọ̀ tán. Ọlá ìfẹ́ Olúwa lèmi ń jẹ́ làwà lórúkọ bàbá tó bí mi lọ́mọ, èmi lọ́mọ bàbá àbàdà tó jẹ́ balẹ̀ nílẹ̀ Ìjẹ̀bú. I Am The Chiva TV, ẹ subscribe síbẹ̀.